Wa rahmatulahi wa barakatuhu. Ìyọ́nú Ọlọ́run, ọlọ́run orí ajẹ́njẹ́ tán rẹ̀ kọ́ máa bá gbogbo àwọn táwọn omi lágbàńlá yìí. Kó tó di pé a wọnú ìsàlàyé lérí ìjòkó lérí àga, mo fẹ́ ká kọ́kọ́ wọnú ìmọ̀ lọ́gà tá a mọ̀ sí asọ̀fìyà nípa orúkọ tó ń pè ní Ridwan, Ridọ̀, Ridwan. Àwọn Lárúbáwá máa jẹ́ bẹ́ẹ̀, ó wá láti inú èdè Lárúbáwá ni. Kí wọ́n nípìnlẹ̀ rẹ̀, tá a bá ní rídọ̀, rídọ̀ Allah àti ridwanullah. Kí nípìnlẹ̀ àwọn méjì? Níbo ni wọ́n ti ń bọ̀? Wọ́n pe kíní kan ní, tá a bá ń kọ́ sọ́rfù, wọ́n pe kíní kan ní al-i'lal wal-ibdal wal-qalb. Ó ti yí àwọn tó ké lóga, àmọ́ ìtọ́ kan wá jù lónìí ni a fẹ́ ṣe kọ́líbù, alqalib. Alqalib, kí ni wọ́n pè ní kọ́líbù? Òní ká yí ara fi kan sí ara fi mi láì ní fagun. Tàbá ní èyí rídọ̀ yìí, rídọ̀ yìí, ìyọ́nú Ọlọ́run yìí àti ìyọ́nú Ọlọ́run yìí, ridwanu minallah àbí ridwanullah, ridwanu minallah. Tàbá ní alqalbu, ìpìlẹ̀ rẹ̀ gángan òní rọ́dìyà àbí rọ́dìyà ní fìlí ẹ̀, rọ́dìyà fìlí asùlù kẹ́lìmà yìí. Tàbá ní káwọ́ bo ní tí ń bọ̀ wá gangan, kẹ́lìmà rọ́dìyà yìí níbo ní tí ń bọ̀ wá láti bí rọ́dìwà, rọ́dìwà. Àwọn alábàásì kọ́ wọn sọ pé ìzàtàtọ̀rọ̀ fatil wáwù, tí wáwù bá gbẹ́ ẹ̀rí pé fáwọlù fìlí ni, ainul fìlí ni, láàmùl fìlí ni, láàmùl fìlí òun ló wà last. Wọ́n wá ní ìzàtàtọ̀rọ̀ fatil wáwù fi kẹ́lìmà, tí wáwù aráàfí àrùn yìí, àwọn aráàfí àrùn la fẹ́ mọ yí kọ́lbùl wáwù yá àn, kọ́lbùl he, kọ́lbùl wáwí yá àn. Àwọn agbọ́n ibi tá a ti máa sọ wáwù di yá. Wọ́n ní ìzàtàtọ̀rọ̀ fatil wáwù, tí wáwù bá wà lẹ́yìn báyìí, bàdà kẹsìrọ̀tì tẹ́yẹ pé tó wà lẹ́yìn rẹ̀ bá ṣe kí ni òun gba kẹsìrọ̀ tó kíláàbù yá àn, ẹ sọ wá àwọn ẹbí yá ló fi di rọ́ọ̀dìyà, rọ́ọ̀dìyà. Mọ̀dọ́rin rẹ̀ máa jẹ́ yá rọ̀dọ́ tó mọ́tàrí rẹ̀ máa wá ní rídọ̀, ó lè wá ní rídọ̀ báyìí tá a kọ́ ní rídọ̀ Allah, a ó rídọ̀ àn, àbíkọ́ wá ní ridwan, ridwanan aw mardot. Ó lè wá lọ́nà mẹ́rin yẹn. Sáà mọ ibi tí ìpìlẹ̀ fèlè rídọ̀ yìí bó ti wá, ìpìlẹ̀ rẹ̀ ní kíni o? Rọ́dìyà alẹ́ tí kúlíbà ti wáwù ha yá àn, èyí tó ipa sọwọ́ rẹ̀ di yá. Èwo lọ́wọ́ lágbàjù? Ìyọ́nú Ọlọ́run ní ìyọ́nú Ọlọ́run lélẹ́yìí náà. Èwo lọ́wọ́ lágbàjù? Sáà lè sọmọ àbá lè sọmọ? Sẹ́yìn lè jẹ àbí èèyàn lè jẹ? Òun ni mo wá fẹ́ ṣàlàyé báyìí. Bára a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àlàyé ráńpẹ́ tí wíńdò yẹn fún mi nípa orúkọ yẹn, òun ni pé àwọn àfẹ́ usul al-fiqh wọ́n máa kọ́ wa kọ́ ìdà kan, wọ́n máa ní al-asma'u la tugayyar, al-asma'u la tugayyar. Ó kọ́ kìí ṣe kí ni o, kìí change, kò change kankan lára ọmọ tá a bá sọ. Ó kò change lára ọmọ tá a bá sọ. Làwọn afáàfin sọ fún wa pé al-ibratu bil haqa'iqi wal ma'ani. Níta fẹ́ wò lára ó kọ́ tọ́mọ ènìyàn ọmọ jẹ́, kí ni ìtumọ̀ tó fẹ́ gbé wá àti ọmọ tá a sọ, lábìlì asma'i wal mabani. Lọ́dọ̀ àwọn onífíkì, àwọn oní usul al-fiqh, a lè sọ ọmọ ní ó kọ́ tó dáa tí ń wà tí ọmọ wù ọmọ ṣe kí ni o, tí ọmọ jẹ́wọ́ àbànújẹ́ ṣẹgẹ́tì báwọn ni. A lè sọ ọmọ ní Jemil,
Ọmọ tó rẹwà kó sì má jẹ́ ọmọ tó fine. Tábà alẹ́sọmọ ní tọ́yìb, ọmọ gidi, ọmọ rẹ, ọmọ oníwà rẹ, kó sì jọ ọmọ tí ń jalè tí ó mọ̀ wà bú. Làwọn afáàfin sọ fún wa pé al-ibratu bil haqa'iqi wal ma'ani la bil asma'i wal mabani. Nínú ṣẹ̀ríà, àwọn kọ sọ lè change padà bí ò lè change, kí wọ́n sọ yẹn ní Ridwanullah, káwá change ká ní ọkọ̀ yìí ọ̀dà kọ́mọ yìí ọmọ jẹ́.
Àbí Ibrahim, àbí Daoud, àbí Sharif, àbí Sharaf, àbí Ashraf, àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá ní ayé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nípa pé Ànábì change àwọn ọkọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan pé n tó sọ eléyìí rè, ọkọ̀ rẹ̀ yẹ̀ wá dáa. Gbogbo ọkọ̀ tá Ànábì change pátá, ń wo ìtumọ̀ ni. Ànábì ṣe kí ni o? Ń wo ìtumọ̀. Tí ìtumọ̀ tẹ́ni tó yàwọn lábá kó tó ní pé Ìsìláàmù dé, kò sókọ tó lè sọ́ra wọn. Wọ́n máa ẹlòmíì àwọn jẹ́ àásìyá, ẹni tí ń ṣe Ọlọ́run. Ànábì wa ni ọkọ̀ yóò dákọ̀ jẹ ẹni tí ń ṣe kí ni o, tí ń sin lọ́hùn. Ànábì ní àǹtí jamilatu. Ẹnìkan bẹ, ó pèrè ní Hasan àyín àbí hell zayin náà. Ànábì ní líle ní jẹ́bẹ̀ májáyè ló lè. Ànábì ní máa jẹ́ sahal, ìdẹ̀kùn. Ẹni mí ń bẹ, ọ̀nsọ́mọ rẹ̀ ní Hussein. Hussein, Ànábì ní ọkọ̀ yìí náà dáa, máa wo Hussein. Ìtumọ̀ rẹ̀ ní pé ìtumọ̀ lànàbì fi ṣe kí ni o, ní fi change ọkọ̀. Àwọn fẹ́ padà síbi tó bí ọ̀rọ̀ Ridwan, ìyọnu. Kí là ń wá kí láyé? Ìyọnu Ọlọ́run. Kí la ní ìdìjú láyé? Àánú Ọlọ́run. Kódà gbogbo ẹni tí ó bá wọ àlìjánnà, yóò kírun ni o, yóò gbàwẹ̀ ni o, yóò yọ zàká ni o, àfi kó rí ìyọnu Ọlọ́run. Tá bá ní abí ọmọ yìí lónìí, àwa sọ ní Ridwan. Kìí pé báyọ̀ ọmọ yẹn Ridwanullah, ìyọnu Ọlọ́run. Kìí ṣe pé báyọ̀ ọmọ ní àmọ́ báyọ̀ bá ti bí mi yóò padà máa kírun, àmọ́ báyọ̀ padà máa gbàwẹ̀, àmọ́ báyọ̀ padà máa yọ zàká, àmọ́ báyọ̀ padà máa tẹ̀lé Ànábì Muhammad bó ti yẹ. Àmọ́ wọ́n pe kíní kan ní ìtìbáàrù máa yà kù, ìntàfẹ́kọ̀ mọ̀ wọ́n jẹ́, ìntàfẹ́kọ̀ dà, ìntàfẹ́kọ̀ lọ́wọ́ ṣe fún alátara abẹ, torí pé ó kọ́ ọmọ ṣe kíní o, ó kọ́ ọmọ lápá lára ọmọ. Lànàbí fi sọ pé fàásínú àsìmá àkùn, tẹ́ ẹ bá fẹ́ sọ ọmọ ló kọ, ó kọ́ rí, ìtẹ́fẹ́kọ̀ mọ̀ wọ́n jẹ́ ni ẹ máa pè é. Nígbà tẹ́ ẹ bá bí ọmọ tẹ́ ẹ pè é ní jáhálù àbí jáhálù, àìmọ̀kan, ìtumọ̀ pé ignorant náà lẹ́fẹ́ kọ́ mọ̀ wọ́n jẹ́ nìyẹn. Rìdùwánù yìí wá rèé, àkọ́kọ́ ẹjọ́ kọ́kọ́ jẹ́ bẹ́ẹ̀ nínú àkídà àti ṣẹ̀ríà ìsìlámíà, màláìkà kan ní mọ́nà khasinul janna, tí ń sọ àlìjẹ́nà, tí ń sọ àlìjẹ́nà. Sáàni ó kọrin kọrin tí ń sọ àlìjẹ́nà, khasinul janna, tí ń sọ lẹ́kùn àlìjẹ́nà, tí ó ní a wọlé ọyá udkhuluha bisalamin aminin, ẹ máa wọlé pẹ̀lú ìyọ́nú Ọlọ́run, ẹ máa wọlé pẹ̀lú àánú Ọlọ́run, ẹ máa wọlé pẹ̀lú kí Ọlọ́run. Torí gbogbo òun tá a bá lè ká kí, àwẹ̀ tó lè ká gbà, gbogbo dáadáa tá a bá lè ká ṣe, zaka tó lè ká yọ, ìyọ́nú Ọlọ́run náà la nídìí. Wa ridwanu minallahi akbar. Màláìkà tí wọ́n ń jẹ́ bẹ̀ yìí, tí ń sọ àlìjẹ́nà, tí ń jẹ́ bẹ̀ yìí, ń jẹ́ Ridwan. Èyàn wá lè tọ́ba ní rídọ̀ rọ́dìyà, ọyọ́nú sí nǹkan, ìtumọ̀ pé tó gbà fún, tó bìlífù sí. Èyàn lè gbà fún èṣù, mo yọ́nú sí èṣù yìí kí n máa sìn, mo yọ́nú sí rídọ̀ náà nù, rídọ̀ rìdùwánù náà nù, ìyọ́nú nù. Àmọ́ ń bọ́lá ṣàfitì rẹ̀ sí, aṣàfitì rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé rìdùwánù lọ́à, ìyọ́nú Ọlọ́run. Ẹ̀rí pé ní Kùránì fi sọ fún wa nínú Suratul Maida pé yáàdì Allahu man ya, Ọlọ́run ọba tẹ́ ń wò wọn, ó sọ fún wa pé yáàdì Allahu man ittaba'a ridwanahu subula salam. Yáàdì Allahu, Ọlọ́run máa fi mọ̀nà, yóò tọ́ sọ́nà Mọ̀nì tábà rìdíwánù, ẹni tó bá ní ìyọ́nú Ọlọ́run lòún wá, máa ní pé mọ̀rdọ́t, ìyọ́nú Ọlọ́run lòún wá, Ọlọ́run máa fi mọ̀nà bíbó subula salam, àwọn ọ̀nà ojú ọ̀nà àlà. Mo fẹ́ ká sọ, wọ́n ní àlàyé bùrá bil haqa'iqi wal mabani. Ìtẹ́ni tá a sọ lóko ń bá ń wù ní wá àti tí bá ń ṣe láfi dájú ọkọ rẹ̀ lábìlì asma'i wal mabani. Alẹ́pọ̀mọ ní sharaf kó sì máa jẹ́ ọmọ tí ọmọ wù àbàjẹ́. Ọbí yìí ni ó sì lè jẹ́ ní àbùkù. Tọ́wọ́ sọ pé ṣé sharaf lè yí eléyìí wá ṣe sharaf dì í sẹ́jẹ́ ti báwọn táwọn afáàn bá sọ fún wa pé at least al-asma'u la tataghayyar, ó kò é change, ó kò é ṣe kí ni o, kò é change lọ́dọ̀ àwọn oníwùsùlù tó ń gbà lérò nu wípé ó kọlẹ̀ ń wò ìtumọ̀ dáńtòtọ́, àmọ́ tí ń ṣe kò ṣe kí ni o, kò dáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wá ní ó kọ́ tánẹ́bì change, gbogbo èyí tánẹ́bì change pátá, ó change túrù ìtumọ̀ tí ò ṣe kí ni o, tí ò dáa. Ẹnìkan mẹ́yìn ra ẹ̀, wọ́n kà sọ ní pé bárátù, ẹni rẹ ni mí, ẹni rẹ ni mí. Ànábì ni má jẹ bárátù, má fọra rẹ má tẹ́síkíyà nu ọ̀ fọra rẹ má ní wala tusakku anfusakum. Ẹ má fọra rẹ má pé ẹni rẹ ni mí, ẹni rẹ bárátù, ẹni rẹ ni mí. Ànábì ni má fọra rẹ má. Àmọ́ ọkọ̀ Rìdwan, ìyọ́nú Ọlọ́run, ọwá wá tàbá ní rídọ̀, gbogbo ẹni tí ó bá wọ àlìjẹ́nà pátá, rìdíwánù ni ọbọ̀rọ̀ máa jẹ́, ní tí ọbọ̀rọ̀ máa bẹ́nu túmọ̀ ọkọ̀ ẹ̀. Wasabikuna al-awwaluna min al-muhajirina wal-ansari wal-lazina taba'uhum bi ihsanin radiyallahu anhu. Ìgbà tá a lọ lè wo ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn àfọ́tẹ̀fsírì, wọ́n sọ fún wa pé ridwanullah, àwọn gbogbo àwọn sọ̀hábà nẹ́bì ni, àwọn kan ní apá kan nù wọn ni, gbogbo àwọn tó bá tẹ̀lé àná Muhammad tí wọ́n bẹ̀rẹ̀ ti gbà fún nẹ́bì lójú náà sàábì àti tábì, ridwanullahi ni wọ́n. Àwa lè sọ ọkọ̀ mọ́bẹ̀ kọ́mọ jẹ́ ìsùn alámù ẹ̀, ipò ọkọ̀ tá a gbére rè kọ́mọ jẹ́ ẹ̀tìbár máa yàkù níta fẹ́ kọ́mọ yọ dá abilé Ìsìlámù tó tọ́ o, àmọ́ alẹ́ mọ́ bẹ́ alẹ́ mọ́ sí mọ́ afẹ́kọ́jọ́ ọmọ tí ọmọ jẹ́ ẹni tí ọmọ wà ìyọnu Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run. Ṣé ó ti yé báwọn ni? Ọkọ̀ yẹn ọkọ̀ tó dáa ni, ó nípìnlẹ̀ lóga àràbíyà, ó nítumọ̀ tó dáa, ó wá túmọ̀ tó dáa. Ló jẹ́ máa sọ fún wa pé tá a bá ní ká wò ó, ẹlòmíì ọmọ jẹ́ ọkọ rẹ̀, ìtumọ̀ rẹ̀ ó dáa, àmọ́ wà rẹ̀ ò ní ṣe kíni o, kò ní dáa rárá. Tó ti bá ní ọkọ̀ ń takò ìwà tí ń wù ń takò orúkọ rẹ̀ ni. Ẹlòmíì wá ń bẹ, ọkọ rẹ̀ ní nítumọ̀, yóò sì máa wùwà tó dáa. Àwọn yóò là lẹ́bi change nínú àwọn sọ̀hábà rẹ̀ tó kọ wọn ọ̀dà, wọ́n ti bí wọn, wọ́n ti sọ wọn ló kọ. Ànábì, ìwọ change ẹ̀ lọ́kùnrin, ìwọ change ẹ̀ lóbìnrin. Tó ti yé bá ní Ridwan, ó kọ́ tó dáa ni. Tàbá ní àrídọ̀ ìyọ́nú yìí, àrídọ̀ ìtumọ̀ rẹ̀ ni pé ìyọ́nú, rídọ̀ Allah, ìyọ́nú Ọlọ́run. Àmọ́ Ridwanullah òun tó ju rídọ̀ lọ. Ridwanullah tí wọ́n pé pápánparí ìyọ́nú Ọlọ́run lẹ́ni yìí jẹ́ tó fi wà Jánnà, lẹ́ni yìí jẹ́ tọ́lọ́run fi ṣàánú ẹ̀ tó fi rówó. Ẹ̀ pé wọ́n máa sọ fún alẹ́ Yorùbá, wọ́n máa sọ pé ẹ̀ṣẹ́ sẹ́tà wa ń ṣe láàfin lówó ní àbí àánú Ọlọ́run, àánú Ọlọ́run. Ẹ̀ pé lànàbí fi ń gbé fún wa pé rídọ̀ Allahi fi rídọ̀ walidayn, ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run ìmọ̀ wá látara ìdùnnú àwọn òbí tó bá yọ́nú sọ́mọ, ọmọ yẹn gbàdúrà ń wà rẹ̀. Wa sakhatillahi, ìbínú Ọlọ́run, fi sakhatil walidayn, ń bẹ́ bí ìbínú àwọn òbí ẹ̀, ń bẹ́ bí kíni o, ń bẹ́ bí ìbínú àwọn òbí ẹ̀. Ìyàtọ̀ tí wọ́n ń bẹ láàrin rìdọ́ ta ní rídọ̀ Allahi àti rìdíwánù Allahi, tàbá ní apàdà sọ́dọ̀ àwọn onílọ́gà, ibi tá ti mọ̀ pé rìdíwánù ju rìdọ́ lọ, ó ní pé tàbá ní rìdọ̀ láti rọ́dìyà àti rìdíwánù láti rọ́dìyà tó jẹ́ pìlẹ̀ fìlì kan náà, Rìdọ́ yóò máa túmọ̀ pé ìyọ́nú Ọlọ́run, èyàn náà sì lè yọ́nú sí Ọlọ́run pé radiyallahu anhu, Ọlọ́run bá yọ́nú sáwọn ẹni yìí, ó forí jì wọ́n, wa radu anhu, àwọn náà tẹ́wọ́ gba tọ́lọ́run bá ṣe fún ẹ, àwọn náà inú wọn dùn, wọn dúpẹ́ fọlọ́run lérí tó ṣe fáwọn. Ó ní rídọ̀ ìmọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run, ìsì mọ̀ wá látọ̀dọ̀ èèyàn. Ìmọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run, ìsì mọ̀ wá láti ọ̀dọ̀ èèyàn. Ọ̀nà táwọn ọba ti lọ́pọ̀ náà Al-Qur'an, ó lọ nù Suratu Tawba, àbí ó lọ nù Suratul Mujadala, ìpè radiyallahu anhum wa radu anhu. Ó lọ nù Suratul Fath, laqad radiyallahu anil mu'minina iz yubayi'unaka tahta ash-shajara fa'alima ma fi qulubihim, àbí ó tún lọ nù Suratul Bayyinah, nínú súra lam yakun allazina kafaru, pé radiyallahu anhu wa radu, radiyallahu anhum wa radu anhu. Ó lò káàkiri bẹ́ẹ̀. Ìtumọ̀ pé Ọlọ́run bá yọ́nú sí wọn, inú wọn náà dùn sí ìdájọ́ tọ́lọ́run bá dá, àwọn náà yọ́nú sí oore ní alkobul, wọ́n rí ìtẹ́wọ́gbà ìyọ́nú látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Ridwan, òun ìròyìn fọ́lọ̀ nìkan ni, ìyọ́nú Ọlọ́run nìkan. Ìyọ́nú kí ni mo pè é? Ìyọ́nú Ọlọ́run nìkan, Ridwanullah, ìyọ́nú Ọlọ́run òun ló wá parí jù. Ló fi ní wa ridwanu minallahi akbar. Tọ́lọ́run bá ń yọ́nú sí ọ, téèyàn náà yọ́nú sí ọ, tọ́lọ́run ló tóbi jù. Ridwanullah ó ní mubalaga, ó ní kíkọ́ wà compliment, ó pọ̀ parí yányán. Ridwan ó kọ́ tó dá ní o, ó kọ́ tó dá ní o. Ẹni tí ọba wá rí ìyọ́nú Ọlọ́run àlìkìyàmà, táwọn kan bá dúró lérí pé àlìkìyàmà ni ìyọ́nú Ọlọ́run máa wà, àtàyé náà ni ó ti ṣiṣẹ́ rẹ̀ tí ó fi wá rí ìyọ́nú Ọlọ́run lálìkìyàmà. Ó kírun, ó gbààwẹ̀, ó yọ zàká, ó tẹ̀lé ànábì, ó tẹ̀lé orí ọ̀fẹ́ tó rí kìí ṣe láyé àwa ta tẹ̀lé àlùmọ̀ ní Muhammad mọ́, àwọn tó ti lọ síwájú. Wọ́n bí àwọn wàjá min aqsal madinati rajulun yas'a, gbogbo àwọn abọ́ ní jẹ́ Najjar. Àwọn ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run gẹ́gẹ́ tí yẹn bá nídìí ìyọ́nú Ọlọ́run, yòó náà máa ṣiṣẹ́ tọ ẹgbẹ́ tó ní yahdi Allahu man ittaba'a ridwanahu subula salam, subula salam maf'ul bihi Sani. Ẹni tí ó jẹ́ àlùmọ̀ nẹ́bì tí ó bá rí ìyọ́nú Ọlọ́run lọ́wọ́ yìí, àlùjánnà èso ọ̀fẹ́ mọ́ o. Ó wùwà rẹ̀, ó ṣiṣẹ́ rẹ̀, ó yọ zàká, ó gbààwẹ̀, ó ṣàánú ọmọlàkejì, ó bìlífù alukur'an, ó ma gbogbo nǹkan, ọmọ wa lẹ́yìn bẹ́ẹ̀, ọmọ abẹ́rẹ́ ìyọ́nú Ọlọ́run. Ó ní fi ìmáànà, ó ní máànà, ó ní máànà. Àwọn ọkọ̀ tí ànábì change àbọ̀ gbé kúrò lérí ẹ̀. Àwọn ọkọ̀ tí ànábì ẹ̀ rí pé àwọn wọ́n pe ẹnìkan ní Aziz, ẹni ọ̀wọ́n Ọlọ́run ọba ní jẹ́bẹ̀, wọ́n ní ẹ̀fí Abdul kún pé Abdul Aziz. Kò sí ń tọ́ dàrú lára ìtumọ̀ Ridwan láti ibi rídọ̀ títí ń bọ̀ rọ́dìyà. So ti yé wa láti sọ pé àwọn tọ́lọ̀ ọba yọ́nú síbẹ̀, gbogbo àwọn tọ́lọ̀ ti sọ pé ẹ ti gbàwé al-mubashiruna bil janna, wọ́n ti yọ́nú sí wọn. Ọlọ́run ti lò wọ́n púpọ̀, ó lò wọ́n nínú Suratul Mujadala, Suratul Maida, Suratul ẹ̀hẹ́n, Suratu Tawba, Suratu Tawba, ó ọ̀pọ̀lọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọ bẹ́ẹ̀. Naam. Ìyọ́nú Ọlọ́run ló pàtàkì ju o. Só tí bá ní ká tó wá ní màláìkà kan ṣe kí ni o ń jẹ bẹ́ẹ̀. Ànábì wa ń sọ fún wa sallallahu alayhi wa sallam. Ànábì tó ọ ní innakum tud'auna yawmal qiyamah bi asma'ikum. Ṣé ẹ mọ̀ pé gbogbo yẹn ọkọ̀ tí kálukú bá ń jẹ́ ni wọ́n máa fi pè lọ́jọ́ àlìkìyàmà. Wa asma abaikum, wọ́n sì máa pè lágbájá ọmọ lágbájá. Fa ahsinu asma'akum. Ẹ wá jókòó yẹn lọ lè dá. Ẹnìkan bẹ́ẹ̀ ń jẹ́ Habibu Bumbagit, Habibu Bumbagit nínú àwọn sàábẹ́ náà ni Ànábì ní à kí ni tó ọ̀rẹ́ mi náà pé Habibu ẹni yọnu ẹni táráyé ń yọnu sí, ọmọ ẹni táráyé ń bínú sí, ọmọ ẹni aráyé ń bínú sí. Ọlọ́run Ànábì ní ọ̀ dáadáa máa yà máa jẹ́ Habibu bun Habib, Habibu bun Habib.
Má jẹ́ Habibu bun Bagid. Ọkọ̀ tí yẹn lè change, tí wọ́n lè sọ pé kò dáa, òun ló kọ́ tá a bá wò túmọ̀ rẹ̀ tí ò dáa rárá. Àmọ́ eléyìí ìtumọ̀ rẹ̀ dáa ló já máa ṣàlàyé pé asùlù ló gà gan-an lọ́dọ̀ àwọn ní màjázò ẹ̀hẹ́n ipe àlùmọ̀jázò lé àwọn màjásí eléyìí ẹja fi sínú làákàyè sọ lọ àbí ọ̀lọ́ àìtìbáàrù máa yà kù níta afẹ́kọ́ mọ̀ yọ jẹ́rìí, níta afẹ́kọ́ dàrí ìyọnu Ọlọ́run, ẹni re, ẹni àlùbáríkà, ẹni tí ó tẹ̀lé Ọlọ́run. Ọmọ tá a pè ní Alihadi Abdulhadi, àbí a pè ní Rasheed sọ tí ń wà ní tá a fi mọ̀ pé ọmọ gidi lélẹ́yìí, ọmọ àlùbáríkà lélẹ́yìí, afẹ́kọ́dà bẹ́ẹ̀. Ọmọ tá a ti mọ tí ọ̀jẹ̀ ta ní sọ̀bù, ó ń sùúrù, kèétí dàgbà, kò tí máa wùwà, ẹnì kèétí tán ní kíní à ń pè ní sọ̀bù, túmọ̀ pé tá a fẹ́ kọ́ sí kíní o, ní tá a fẹ́ kọ́ jẹ́. Ọmọ tá a pè ní Muniruddin, ẹni tí ń tàn mọ́lẹ̀ sí ẹ̀sìn, àbí a pè ní Misbahudeen, àbí a pè ní Miftahudeen, àti ìmọ̀ tí a fẹ́ kọ́ jẹ́ wọn, àmọ́ à ń ṣàdúrà fún pé kọ́lọ́hún ṣe ní ẹni báyìí. Tó tí ẹ bá ní ìyọ́nú Ọlọ́run, ẹni tá à ń béèrè ìyọ́nú Ọlọ́run fún, mọ̀rùdọ́tùnlá ní tí ń jẹ́ bẹ́ẹ̀, ká máa béèrè ìyọ́nú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ló sì la jù, òun ló tóbi jù, òun ló pàtàkì jù. Tó tí ẹ bá ní yóò nídìí kásẹ̀ máa sọ̀rọ̀ àbùkù sára wa, àbí ká máa takora wa, àbí ká máa ṣe kínní, àmọ́ kíni túmọ̀ rẹ̀ kẹ́ni ọba wa tú. Nígbà tá a bá sọ pé Sharafuddin ní kéke àti ìmọ̀ kí lọ́mọ yẹn jẹ́, kí ni ó yà, a sì ti ń pè ní Sharafuddin, abiyì ẹ̀sìn, ẹni tí ó jẹ́ fàárí ẹ̀sìn, ẹni tí ó mọ̀ mú ẹ̀sìn wúyàn ṣe, ẹni tí èèyàn mọ̀ kọ́ sí nínú Islam. Kèsì dàgbà, kètí ìwùwà àti mọ̀tẹ́sẹ̀, ṣùgbọ́n wọ́n ṣe kí ni ọ ètì bá rùmọ̀ yà kú ipe tí ó fẹ́ jẹ́ tá à ń bẹ́ lọ́kọ́ lọ́hún tó rí bẹ́ẹ̀ àṣẹ mẹ́lòmíì la tí ọmọ wùwà Sharafuddin yẹn, ẹ máa sọ pé ah, masha Allah, ó kọ yìí o, ó ṣe déédéé wá fakọ sánú tọ̀bàkọ̀, ó kọ yìí ṣe déédéé ara wọn. A sì sọ màmí lóko mi tí ó da Hasan, yóò sì máa wù Abú, yóò sì máa ṣe kíni o, yóò máa wù Abú. Ní anabi Muhammad sallallahu alayhi wa sallam nífi sọ fún wa nípìnlẹ̀ pé ẹ máa rá àwọn kèfèrí kan kí Islam tó dé, ó kọta ń jẹ́ iná làwọn náà ń jẹ́. Amiru ń bẹ́nu wọn, Amúrù ń bẹ́nu wọn, Umaru ń bẹ́nu wọn, Sharafu ń bẹ́nu wọn, wọ́n sì ń ṣẹbọ, wọ́n ń bọ òòṣà ní asiru jàìrí. Ẹ máa rá àwọn ọkọ̀ gidi, ọkọ̀ tó nítumọ̀ tó dáa ní wọ́n fi wá fọ́ pé àlẹ́ ewúrẹ́ tìmìlẹ̀ àkọ́ ìkì wọ́n máa ní ìtumọ̀ rẹ̀ pé ọkọ̀ tó ń jẹ́ yìí dá tọ̀tọ̀, ṣùgbọ́n ṣé wọ́n wà ní Jánnà? Wọn ò lè wà ní Jánnà o. Lábìlẹ̀ àsìmáyé wal mabani, kìí sọ orúkọ ni wọ́n fi wà ní Jánnà, ìtí wọ́n ń wù ní wà yẹn láti sọ pé tá a bá sọmọ ní ṣáráàfù tí ń wà àbàjẹ́, àbí ń da nǹkan rú, àbí ń dètò rú, àbí ń wà tí ọ̀dà, òun náà ò lè torí ó kọ ṣáráàfù ní pé ṣáráàfù dín tó sọnù kó fi wà ní Jánnà, torí pé kí ni àwọ̀ àkọ́ ìkùlẹ̀ àwọ̀ àníwò mọ̀bá ní ìtí ń ṣe ní wá, ìtí ń wù ní wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wà ní Ridwan táwọn sọ ọlọ́ngbà tá a sọ mọ́ ní Muritadọ̀, táráyọ̀ gba tiẹ̀, táráyọ̀ gba tiẹ̀, látara pé ń parọ́ ni, látara pé kò lóòótọ́ ni, látara pé kìí ṣe kinní, aráyọ̀ gba tiẹ̀, Muritadọ̀. Muritadọ̀ tí ń jẹ́ wọ̀nyí wọ̀n ni ó mú wà ní Jánnà, torí pé kò kírun, kò gbàwẹ̀, kò yọ zaka, ń ṣe sìnà, ń hùwà bàjẹ́, ń ṣe gbogbo nǹkan kí. Àmọ́ ọkọ̀ ní ọkọ̀ tó dání nítumọ̀, a lè sọ ọmọ bẹ́ẹ̀ pé Muritadọ̀ díù tó kí ni o, díù tó ń ta afẹ́kọ́ yẹ ń ta ń bẹ́ lọ́nkọ́ lọ́wọ́ bá wa ṣe. Tíra kan bẹ Sheikh Abdul Wahab tí àwọn tó ń pera alálùsúnà yìí gbà fún ẹ̀yàn ló ṣe. Sheikh Al-Albani ló wá ṣàlàyé ẹ̀. Wọ́n bí wọ́n sọ̀rọ̀ àkùtọ̀ láàrin alfarku bayna al-muslimin wal-mu'minin. Ọ̀nà tí kálukú máa fi bí ideology ó kọjá dé máa yàtọ̀. Ìta àmọ́ gbọ́ nípìnlẹ̀ ni pé mùmìnì ju mùsùlùmí lọ. Mùmìnì ṣe kí ni ó ju mùsùlùmí lọ.
Níta máa gbọ́nu pẹ̀lú àwọn ìròyìn kan kí mo á fẹ́ parí bí mo fẹ́ lọ pẹ̀lú ojú ọ̀nà wọn. Sheikh Albani wọ́n ṣe ṣẹ́rí tíra yìí, wọ́n sọ fún wa pé mùsùlùmí ju mùmíní lọ. Wọ́n á wò pé kí nìdí. Wọ́n wá sọ fún wa pé tá a bá pọ̀ ọmọ ní mùmínú, kẹ́lìmà ń bọ̀ láti bí ámànà. Ó lè tọ́ba ní mùmínú, ó lè jẹ́ mùmínú billahi wà mùmínú bi ghairihi. Ó lè jẹ́ pé báyà yúmínú bin nasara wà yúmínú bil yahudi. Tẹ̀bí ọkà mo bìlífù pé òòṣà tí mo sì ní sóore fún mi, ó bìlífù àmọ́ǹtù, mo bìlífù ipe òòṣà yìí ní tọ́jú mi, ní ṣe dáadáa fún mi. Àmọ́ wọ́n wá ní àmọ́ mùsùlùmù kẹ́lìmà, wọ́n ní al-mu'minu innama huwa ismu mushtarikun bayna al-muslimina wal yahudi wan nasara. Kò sẹ́ni tí ò lè jẹ́ mu'min, yahudi lè jẹ́. Ìtumọ̀ pé ó bìlífù pẹ̀lú ọ̀nà yahudi rẹ̀, ó bìlífù pẹ̀lú ọ̀nà nasara rẹ̀, ó bìlífù pẹ̀lú ìsìláàmù rẹ̀. Ó ní wọ́n ní ismu mushtarikun ni, ṣùgbọ́n muslimu ismu mukhtasun. Ìtọ́wínú ipe ẹnìkan ò lè jẹ́ muslim àyàfẹ́ tó jẹ́ ní asìlámà ìsìláàmù ni. Àwọn kèfèrí ò lè sọ pé muslimu ni mí, muslimu. Àwọn nasọ́rọ̀ ò lè jẹ́, yahudi ò lè jẹ́, àmọ́ mùsùlùmí nìkan ló lè jẹ́. Wọ́n fi pè ní muslim, wala tamutunna illa wa antum muslimun. Àmọ́ mu'minu, wọ́n ní ismu mushtarak. Mo sì juwọ́lẹ̀ pẹ̀lú àkídà tí mo ní tọ́wọ́lẹ̀ pẹ̀lú bá ti ṣàlàyé yẹn, mo sì juwọ́lẹ̀ pé nítòótọ́ mu'minu ismu mushtarak ni, kò sẹ́ni tí èkẹgbẹ́ ń bẹ́. Kèfèrí ó lè ní àmọ́ntú bil hajar, mo bìlífò òkúta yìí, wà àmọ́ntú bil sọ́nà, mo bìlífò òsà yìí, wà àmọ́ntú billahi, mo bìlífò Ọlọ́run, wà àmọ́ntú bil Qur'an, mo bìlífò al-Qur'an. Ṣùgbọ́n muslim, wọ́n ní kèfèrí àti mùsùlùmí, kèfèrí àti mùmìnì lè jẹ́ mùmìnì tí ó mọ̀ ní mùmìnì ń bọ́ lọ bìlífù sí ọwọ́ akùbí tó ṣàfihàn rẹ̀ sí. Bí àmọ́ muslim, kèfèrí ò lè jẹ́ muslim. Tá a bá ní muslim, ìtumọ̀ pé ẹni tí ń kírun tó jẹ́ mùsùlùmí gangan nù. Mùmínú òun ni pé ó gbà pé Ọlọ́run bá ń bẹ ń tòótọ́, ó gbà pé àlùkùránì ń bẹ ń tòótọ́, ó gbà pé ànábì ti wá síwájú tòótọ́, ó gbà pé nǹkan ti wá. Mùmínú nù. Àmọ́ sí ń pàtísì ẹ̀, mùsùlùmí nù. Àmọ́ mùmín ẹ̀ amana rasul bima unzila ilayhi, káwọn náà amantu billahi wa malaika, wọ́n gbà, wọ́n bìlífù ẹ̀ ń bẹ ń tòótọ́, ṣé wọ́n pàtísì ẹ̀? Muslim lójú àmọ́ sọ fún wa pé àlà ẹ̀bùrá á wo kí lẹ́ni yẹn ń ṣe láti mọ̀ pé ọkọ̀ yìí bá a mu, ọkọ̀ yìí nítumọ̀ tó dáa, ó sì bá a mu pẹ̀lú ìwà rẹ̀. Ọkọ̀ yìí kàn dáa ni, kò dáa pẹ̀lú ìwà rẹ̀. Tó bá jẹ́ pé ṣáráfù ni tí ń bòsà àbí ń sòsà àbí ń sọya, ṣáráfù díìnì rẹ̀ tí ń jẹun, èyí òun ni wọ́n máa fi wọ iná. Ṣé ó ti yé bá ń nì àlàyé tá a fẹ́ ṣe nù? Ridwanullah, ó kọ́ tó dáa ni tá a lè sọ mọ́ tí ó sì sí ìbànújẹ́ fáwọn tán ti ń jẹ. Àwọn yẹn ti jẹ nínú àwọn alábá síwájú, àwọn yẹn sì ń jẹ dìse. Ìyọ́nú Ọlọ́run kó máa bá gbogbo gbogbo tá a bá ṣe láyé. Ridwanullahi náà lànà ìdíkọ́ lọ́jà bá pàdé. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.